Olóṣó, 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 olóṣó jọ o. Ẹ̀mí ò láàárọ̀ ẹ̀jẹ̀ ń ṣayé orí mi. Olóṣó, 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 olóṣó jọ o.
Àgúnláyín, àgúntẹ̀tẹ̀ yín, ohun erí ewì, ohun erí ẹ̀sán, èmi ṣayé mi ní tèmi.
I no dey seke ọmọ olóṣó make we dey go. Yeah, ọmọ olóṣó fi wọ́n lẹ̀, ohun tó bá rí kí wọ́n máa sọ make we dey go.
Ohun kan tó máa ṣe, get master key card, kẹ́ lọ fi check room yẹn.
Okay, kí lọ lo the master key. Okay.
All right.
Yeah, olóṣó ọmọ o, follow me make we go. Olóṣó ọmọ o. Yeah, olóṣó ọmọ o, make we dey go my house. Ká lọ ṣayé, ká lọ jọlí, olóṣó, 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 olóṣó. Mo fẹ́ ṣayé bá mi wọ́mọ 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 olóṣó.
Hello? Yeah. Okay. But pin wo lẹ lò fún? 32 FIS. Okay, ọmọ nǹkan. Màá pe Angel sí, á kó ẹ lára sí. All right then. Hello, Angel. Listen, o need láti lọ bá wọn.
Yeah, olóṣó ọmọ o, follow me make we go. Olóṣó ọmọ o. Yeah, olóṣó ọmọ o, make we dey go my house. Ká lọ ṣayé, ká lọ jọlí, olóṣó, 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 olóṣó. Mo fẹ́ ṣayé bá mi wọ́mọ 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 olóṣó. Olóṣó, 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 olóṣó jọ o. Make you come with me, olóṣó baby. Make you come with me, olóṣó honey mo. Make you come with me, olóṣó baby. Say. Make you come with me, olóṣó honey, because life is boring without olóṣó sweetie. Make you come with me, olóṣó baby. Oh. Ayé kan ló wà olóṣó ṣùgbọ́n. Ayé ò pé méjì olóṣó ṣùgbọ́n. Jẹ́ ká jọ máa ṣayé ọmọ olóṣó. Jẹ́ ká jọ lọ ṣayé ọmọ olóṣó. I say, make you come with me, olóṣó baby. Mo. Olóṣó, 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 olóṣó jọ o. Ẹyẹ bá wọn bọ́mọ olóṣó. Ẹyẹ sọ̀rọ̀ sọ́mọ olóṣó. Ẹyẹ bá wọn bọ́mọ olóṣó. Ẹyẹ bá wọn sọ̀rọ̀ fọ́mọ olóṣó. Ayé kan ló wà, ẹ̀mí àbáwọn jayé. Ẹ̀mí ò láàárọ̀ ẹ̀jẹ̀ ń jayé orí mi. Olóṣó, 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 Olóṣó jọ o.
Ayé yìí dùn gan, ayé yìí dùn gan. Ẹ jẹ́ ń jayé orí mi o, ẹ jẹ́ ń jayé orí mi o. Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ wí, ohun yìí ẹ pè mí lọ́mọ olóṣó. Àgúnlá yín, àgùntẹ̀tẹ̀ yín, ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ sọ. Èmi ṣayé mi ní tèmi.
I no dey tire, ọmọ olóṣó, make we dey go. I no dey seke, ọmọ olóṣó, make we dey go. Fi wọ́n lẹ̀, ohun tí wọ́n rí kí wọ́n máa rí. Ọmọ olóṣó, fi wọ́n lẹ̀, ohun tó bá rí kí wọ́n máa sọ, make we dey go, make we jolly o. Olóṣó, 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 olóṣó jọ o. Yeah, olóṣó ọmọ o, follow me make we go. Olóṣó ọmọ o. Yeah, olóṣó ọmọ o, make we dey go my house. Ká lọ ṣayé, ká lọ jọlí, olóṣó, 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 olóṣó. Mo fẹ́ ṣayé, bá mi wọ́mọ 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 olóṣó. Olóṣó, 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 olóṣó jọ o. Make you come with me, olóṣó baby. Make you come with me, olóṣó honey mo. Make you come with me, olóṣó baby. Say. Make you come with me, olóṣó honey, because life is boring without olóṣó sweetie. Make you come with me, olóṣó baby. Oh. Ayé kan ló wà, olóṣó ṣùgbọ́n. Ayé ò pé méjì, olóṣó ṣùgbọ́n. Jẹ́ ká jọ máa ṣayé ọmọ olóṣó. Jẹ́ ká jọ lọ ṣayé ọmọ olóṣó. I say, make you come with me, olóṣó baby. Mo. Olóṣó, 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 olóṣó jọ o. Ẹyẹ bá wọn bọ́mọ olóṣó. Ẹyẹ sọ̀rọ̀ sọ́mọ olóṣó. Ẹyẹ bá wọn bọ́mọ olóṣó. Ẹyẹ bá wọn sọ̀rọ̀ fọ́mọ olóṣó. Ayé kan ló wà, ẹ̀mí àbáwọn jayé. Ẹ̀mí ò láàárọ̀, ẹ̀jẹ̀ ń jayé orí mi.
Hello.
Olóṣó, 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 olóṣó jọ o.
Mo wà okay. Gbogbo wa la wà okay. Ṣé kò sí ṣá? Ṣé gbogbo wa? No problem. Ah. Okay. A máa bọ̀ àbí? Kí la fẹ́ ṣe? A máa máa bọ̀ náà ni. A máa kúrò ní sí, a máa máa bọ̀. Okay, à ní pẹ́, all right. Wọ́n pè wá ní jàre. Hello.
Báwo ṣe dredging?
Ah, iṣẹ́ iṣẹ́ mo gbádùn ẹ̀ máa yẹ ọmọ ni mi ì regret pé mo mú òun nìkan.
Òun náà bá ń bẹ gbogbo eré mi bá ṣe.
Bá mi ṣe ló bá yẹ.
Dredging tí o ṣe jẹ tán ni ga gan. Wọ́n náà fẹ́ máa lọ ṣá. Kò ti pẹ́ tán títí wọn sí ẹ̀ tó àwọn lọ.
Kí sí wọn kí síbẹ̀
Kò sí bàtẹ̀ pé wá tà ní dá wọn lóhùn. All right, ṣé ìwọ ti ready? Ìwọ ńkọ́? Ẹ jẹ́ ká lọ. All right.
Nínú nǹkan tó ti fẹ́ ṣe ń jẹ́ àmà lọ.
And anytime lẹ lè pè wá sẹ́.
Ẹ tó pàpọ̀ tó sẹ́.
Àwọn ọ̀trọ́ nínú wọn.
All right.
Yeah, olóṣó ọmọ o, follow me make we go. Olóṣó ọmọ o. Yeah, olóṣó ọmọ o, make we dey go my house. Ká lọ ṣayé, ká lọ jọlí, olóṣó, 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 olóṣó. Mo fẹ́ ṣayé, bá mi wọ́mọ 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 olóṣó. Olóṣó, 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 olóṣó.
Mo fi kàn pàṣẹ ibà lánàá.
What's happening? Kí ló dé mọ́tò wa ń kọ́?
Mọ́tò ṣe máa wá sọ nígbà tí o ṣàbẹ̀rẹ̀. Tó dẹ̀ ṣe olùkọ́ lọ gbé síbẹ̀. Ọ̀ ṣé kí ló park ṣá?
Láàárọ̀ yìí, as in báyìí now.
What's happening?
No, ẹ ní kí n panu dé. Mo park right now.
Kí ni ẹ lọ́wọ́ lọ?
Bí ló park sí náà?
Security yẹn.
Park síbí.
Security.
Security!
Oh my God.
Security! Wá mọ́tò tó park sí by Infiniti F35 tó park síbí.
Ash colour báyìí mo park ẹ̀ láàárọ̀ yìí.
Sọ̀rọ̀ náà, máa wọ ilẹ̀ nílẹ̀ tó ń wò. Talk!
Àwọn ìtọ́ wà wáyà àwọn park síbí báyìí lánàá.
Àwọn park síbí láàárọ̀ Láàárọ̀ yìí tó ṣàánú àárọ̀ yìí.
Láàárọ̀ wọ́n park síbí báyìí láàárọ̀ yìí.
O ò lè sọ pé pàtó pé nìkan ló gbé mọ́tò.
Ẹ̀fẹ̀ ló ń ṣe náà. Òmí tó gbé mọ́tò tí mo park sí ibà láàárọ̀ yìí.
Ó yẹ kẹ́ ẹ wo sáì tó ń kọ síbẹ̀ yẹn pé car park at owner's risk.
Oh, òyìnbó ni màá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kàńgbà tí mo bá kọ́kọ́ fẹ́ park mọ́tò sí ibà.
Ẹ ọkọ síbẹ̀ bọ̀ wípé kọ́ yọ nǹkan lára mọ́tò nìyẹn mi kò ṣe pé kọ́ gbé didi mọ́tò lọ.
Wọ́n gbé Ẹ ti dé ìrẹ́ kẹ́ ti fún mi, kẹ́ ti pè mí, kẹ́ fún mi ní kì.
Ṣé kò ṣe mọ́tò ni?
Tí wọ́n bá páàkì mọ́tò síbẹ̀, wọ́n máa ń fún mi ní kì ni.
So, nǹkan tẹ̀ ń sọ ń sìn ni wípé Infiniti FX35 ta park sí bíbáyìí ní àárọ̀.
Ash colour bá máa fi kún ash colour.
A lè rí mọ́, wọ́n ti gbé lọ. Nǹkan tẹ̀ ń try láti sọ fún wa nìyẹn. Ṣé a máa wá padà sẹ́sì àárọ̀ ni? Àbí kí la fẹ́ ṣe?
Ó yé mi jù. Pẹ̀lú gbogbo òmúra wa yìí, ṣọ́kadà la máa bẹ́ wọn lórí ìsìn ni.
I wonder o, bá mi béèrè lọ́wọ́ wọn.
Àbí cab la fẹ́ máa gbé? A dẹ̀ ń bóríṣiríṣi ọkùnrin jáde, àwọn ọkùnrin gidi. Tó yẹ pé ẹsẹ̀ wọn da ẹsẹ̀ wọn sàn, àwọn ṣe Boko Haram bíi ti yín báyìí. Ewu làbọ̀rọ̀ park má rí mọ́tò mú, gbogbo wàhálà yín dẹ̀ ló yé wa o.
Ẹ ẹ̀ tí ì lè sọ pé bóyá èmi rí aṣèlú rí but kò mí ìpẹ́ sí àárọ̀.
Ẹ sáré yẹn náà sí mi náà tí màá lọ màá. Guy, talk now.
No, don't worry, má worry, má worry.
Owó Anyway.
Má pèsè sọ́sí, má worry.
Ṣé fún yẹn ló gbé mọ́tò yẹn àbí?
Irọ́ kò ń ṣe pé.
Ó máa gbé mi lọ fún wa.
Anyway.
Ta ló ṣe sọ? Ẹ̀mí ni èmi ni jọ mo máa ní Infiniti FX35. Jọ.
Ash colour tí n ti rí ẹ dẹ̀ da.
Maybe before 24 hours. Okay. Eh? Mo ti gbọ́. 5 hours àbí? Oh, all right, oh, all right.
Mi ò láì gbogbo pátá yìí.
Hey baby, o ní láti take it personal. Àwọn akọ́lá jí mọ́tò yẹn náà.
Ìyẹn fara ṣe náà, ìyẹn fara ṣe.
Mọ́tò mi fún yín.
Kò easy.
Yẹn tún kọ́.
Mi ò lè sọ pé wà okay until tí no, you can't say it's okay until tí bá rí mọ́tò mi náà. Èèyàn bọ́kùnrin jáde wá ìṣòjẹ́ pọ́tẹ̀ títí wọ. Ọmọ ẹsẹ̀ máa ń mátà ń gbà mí náà tí ẹ bá ń bọ́kùnrin ṣe.
Ṣé ṣe wà wá dalẹ̀ sọ?
Nǹkan kan ni mo fẹ́ pe àkíyèsí sí ni. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lótẹ́ẹ̀lì yìí ni?
Bíi ti báwo, àwọn nǹkan wò nìyẹn?
Okay. Ẹ rí pé táwọn èèyàn bá wá sùn síbi, bí kí ọkùnrin àti obìnrin wá, tó máa fi di àárọ̀ ọjọ́ kejì, bí kárọ̀kùnrin yẹn ká má robìnrin, bí nígbà míì bí ká bá parts anywhere, bí ká rẹ́ni yẹn kó má bá parts kan lára ẹ̀ kàn lè má pọ̀lọpọ̀ ọlọ́pàá dẹ̀ gbókù lọ bá yẹn ṣákálá. Kí ló dé ṣé?
Ṣé torí ẹ̀ lẹ ṣe wá ń pè mí? Kò má really news àwa mọ̀ ọ̀ kò jẹ́ tuntun. Ṣe rí nǹkan tó really ṣẹlẹ̀ ni pé àwọn girls tó wà ń tàn tán believe pé they can use what they have to get what they want. Òun ló jẹ́ kí àwọn ọkùnrin olórí burúkú kan náà kọ́ wá máa rò pé torí bọ́yìn ṣe yẹn pé káwọn lè take àwọn advantages yẹn láti fi báyé wọn jẹ́. Kò news wa mọ̀ àti wà adapt pẹ̀lú ẹ̀.
Ah, oh really? So nǹkan tí ẹ̀ ń try láti àwọn runs girls yẹn.
Ṣé torí ìyẹn ni?
Oh.
Ah, ṣé torí ẹ̀ lẹ ṣe wà carried away?
Yeah.
Ah, ẹ má má jẹ́ kí yẹn disturb yín o, àwa ti wà used pẹ̀lú ẹ o.
No. No, why? Ẹ mọ̀, the hotel yìí náà dá omi máa ń ràn láwọn bá ẹ má dà mí lóhùn. Yeah, everything is nice.
Everything wow.
All right, ẹ ṣé.
Yes.
Ẹ ṣé. We can actually talk.
30,000.
30,000. 50% iṣẹ́ tí màá girls
You sure?
I trust me now.
Okay. Next.
Mama.
Yes, baby.
Iṣẹ́ tí èmi àti àwọn group mi ṣe, so mo ti pay ẹ̀ ní.
That's what I'm talking about. That's a good one. Nice one. Nice one.
All right.
Queen Ma.
Yes, babe.
Mama tó sweet.
That's right.
Mama tó sexy.
That's right. That's right.
Check ló mú wálé o.
Kí ló dé tó lè tún jẹ́ check ló tún wá?
Mama ó kì í síbẹ̀ 250K ni. Ó lóun ò lè fún wa cash àfi gba check wálé.
Owó yẹn ló jẹ́ kí n ease up lórí ẹ̀ o. Kò gbọ́dọ̀ bounce o.
Ah, kò lè bounce.
Tó bá bounce, a máa bounce ara wa o.
A máa bounce òun gan fúnra ẹ̀. Ẹ́ mama mi.
All right. My baby.
Queen Mama.
Yes, what's up, baby? You know the thing is, wọ́n ti page wọn, wọ́n ti sọ fún mi, a ti pa àwọn dealers. Kẹ́ tó ṣiṣẹ́ yẹn tán, wọ́n ti sọ fún mi pé wọ́n ti wá gbé mọ́tò yẹn.
Infiniti G.
That's right.
Ash color.
Eh?
Interior tó bẹ́ẹ̀.
You. Hey.
Tí mo sọ nìyẹn, ó mọ̀ pé tẹ́yìn náà bá ti kówó wálé báyìí.
Kò sí bẹ́ẹ̀ ṣe ní enjoy now. Táwa enjoy. Tẹ́ ẹ̀ mú wálé, ẹ̀yin náà máa gbádùn. Ok, it's time fẹ́yìn náà láti gbọ́ gbádùn. Wọ́n ti ṣe oúnjẹ lẹ̀ fún yín. Wọ́n ti ṣe oúnjẹ lẹ̀. Ẹ lọ jẹun. Ẹ lọ enjoy ara yín. Ẹ lọ mutí sí mi lọ́rùn. Ẹ lọ mutí sí mi lọ́rùn. Yes, my girls. Ẹ lọ enjoy ara yín jàre. Hello, how you doing? What's up, girl? Wo àwọn girls ti fi ṣe o. Wọ́n ti kó. Ẹ kú jókòó.
Ah! Tó jẹ́ pé ìṣojú olóko báyìí ni láṣẹ ń kó, ìṣojú olóko nìkan ṣe ń wẹ̀wù ẹ̀jẹ̀ ilé ẹlòmíín sì máa laná lóye. Èmi sọ bẹ́ẹ̀, ẹnu ìlàjọ kò sí yẹn.
Wọ́n ní ìlú. Oh. So, gbogbo tó ti ń sọ látàrí tó tọ́. So, ìwọ lọ́kọ lé, o dẹ̀ lọ́mọlé. Ṣé pé alábùkù lẹ́yìn ọmọ? Ó sọ fún mi náà. Àmọ́ ibo lọ́kọ lé, ẹ má bínú o.
Iye jẹ lílì, èmi owó ni kókó bàbá jẹ lílì, ikú ló mọ̀ mẹ́ja kákó. Àṣebí lolórí burúkú ẹ̀ ń wá tó ló wá fi iṣẹ́ erin lọmọ yẹn jẹ lílì. Èmi ta ló ń ṣẹ́jú sí, kò ní dáa fún ẹ. Tí ìbá ṣe pé àwọn ọ̀gá tó lóò ní gan yóò lórí burúkú, tí ìbá ṣe pé brain box wọn ó ní flat tire, ẹ̀yin ò mọ̀ pé eléyìí ò ní second value, ẹ̀rọ sílẹ̀ eléyìí pákéjì ló ṣe débẹ̀. Tẹ bá mú wọnú lé, tẹ bá ní kó tún ìgbànú tó wà lẹ́yìn ẹ̀yẹn tó bá dà á lẹ̀, ẹgbẹ́ lugbó ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. So pẹ̀lú ọmọ méjì, ah, so torí pé àìlówó lọ́wọ́ mi sì o sọ mí di baby sitter, o sọ mí di bàbá ọmọ wa gba fídà. Ẹ mọ̀ ní soríire o pẹ̀lú àwọn ọ̀gá ẹ̀ o, ẹ ní soríire o.
Ẹ jẹ́ ẹ má bọ̀ wá mi.
Ta ni?
Business làwọn ará ọ̀nà bíbá yìí. Wọ́n sọ fún yín pàṣẹ àjẹ́ ni. Owó ta ná lé lórí, owó tó ń kó wálé lẹ́yìn kan. Ẹ wá o, ẹ má bínú, nǹkan yín ni kẹgbẹ́ kẹ máa gbé lọ.
Tí bá sọ pé ẹ̀ ní lárí ẹ̀ bẹ́ẹ̀ máa dùn pẹ̀lú mi.
Èmi ò mọ̀ fún yín.
Orí yín ò pé rárá.
Fún yín, máa gbé lọ.
Ẹ̀dẹ̀ ẹ̀yìn lẹ́ẹ̀ dáṣẹ́ lẹ̀, iṣẹ́ orí burúkú wo? Ṣé ẹ lọ rẹ́gísà ní CAC? Kí ni nọ́mbà yín? Ṣé ẹ ní NAFDAC nọ́mbà?
Èmi ò ní.
Àbọ́lọ̀ máa bá ti jẹ́ ni.
Ẹ jáde.
Wo ó yá. Erin lákàtàbú, olórí burúkú.
By the way, 50% lẹ́nà.
Kí ló tún dé?
Iṣẹ́ tẹ lọ ṣe kọ́.
Ah, Ọlọ́run.
Ẹ́ abẹ́tà kó wà lọ́wọ́ yìí.
Ah, 50%. Ah, ẹ ní jèrè o, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọkọ yìí jèrè lẹ́yìn ọkọ, ẹ ní jèrè. Olórí burúkú.
Ẹ jọ jáde jọ. No. Ẹyin ara tí mo máa ń sọ rèé o. Nígbà wọn bá ti máa put me through rèé o. Oh, I'm done with this.
Oríṣiríṣi ìwà bàjẹ́ máa gbáyé kan.
I dey.
Ayé lórí kodò ó máa ṣe.
Ẹ̀yin ńkọ́? Ọmọ wo, I don dey o. Ah, mo wà o, mo kàn ní pé kí n yọjú sí àìlè ni o. Ṣáà wà ṣá. Ẹ ok. Tẹ́mi náà bá ti ṣe tán sínsìn, màá wá bá yín.
Ìràkìtà ẹ̀dá nítorí
Àmọ́ mi ní pẹ́ gbọ̀nsẹ̀, màá tún wá bá yín bẹ̀yẹn.
Mo ní.
Hello, jẹ́ kí n pẹ́ padà.
Ṣé o gbàgbé nǹkan tí mo sọ fún ẹ? Wípé alàgbà sọ pé kí n sọ fún ẹ pé kó gbàdúrà àti àwẹ̀ ọjọ́ 3 pé kọ́lọ́run má jẹ́ kó rógun alákòóbá àti elénìní.
Mummy, ẹ wo, má gbà, Ọlọ́run ló ń ṣọ́yàn.
Mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, ó rìn lọ. Òótọ́, Ọlọ́run ló ń ṣọ́yàn lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ṣọ́ ẹ̀ náà kó má fokùn ọ̀gẹ̀dẹ̀ gbọ̀pẹ́ o. By the way, ṣé o gbàgbé pé à ń lọ sórí òkè nírọ̀lẹ́ yìí?
Mummy, mi ò gbàgbé náà, ṣebí 6 o'clock ni. Ó máa lọ.
Alàgbà sọ pé ó compulsory kí everybody kó lọ sórí òkè yẹn. Ó gbọ́ mi ń sìn.
Mummy, ẹ wo, Ọlọ́run ló ń ṣọ́ gbogbo wa.
Ọlọ́run á ṣáà máa bá mi ṣọ́ ọmọ ẹ̀ ṣá.
Oríṣiríṣi ìwà bàjẹ́ máa gbáyé kan. Ayé lórí kodò. Yeah, olóṣó ọmọ o, follow me make we go. Olóṣó ọmọ o. Yeah, olóṣó ọmọ o, make we dey go my house. Ká lọ ṣayé, ká lọ jọlí, olóṣó, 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 olóṣó. Mo fẹ́ ṣayé, bá mi wọ́mọ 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 olóṣó. Olóṣó, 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 olóṣó jọ o. Make you come with me, olóṣó baby. Make you come with me, olóṣó honey mo. Make you come with me, olóṣó baby. Say. Make you come with me, olóṣó honey, because life is boring without olóṣó sweetie. Make you come with me, olóṣó baby. Oh. Ayé kan ló wà, olóṣó ṣùgbọ́n. Ayé ò pé méjì, olóṣó ṣùgbọ́n. Jẹ́ ká jọ máa ṣayé ọmọ olóṣó. Jẹ́ ká jọ lọ ṣayé ọmọ olóṣó àṣẹ. Make you come with me, olóṣó baby. Olóṣó, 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 olóṣó jọ o. Ẹyẹ bá wọn bọ́mọ olóṣó. Ẹyẹ sọ̀rọ̀ sọ́mọ olóṣó. Ẹyẹ bá wọn bọ́mọ olóṣó. Ẹyẹ bá wọn sọ̀rọ̀ sọ́mọ olóṣó. Ayé kan ló wà, ẹ̀mí àbáwọn jayé. Ẹ̀mí ò láàárọ̀ jẹ́ ń jayé orí mi.
Ó lọ tọ́ílẹ̀tì ní àjẹsí ni. Monica máa ti kú sí tọ́ílẹ̀tì.
Kò wá tán bí, kò wá tán bí, mo lè gòkè mo lè sọ. Ikún tó ń jọ̀gẹ̀dẹ̀ tó ń rẹ̀ dí, ìjímèrè tó ń gungi tí ó ṣọ́gi gùn. Kí ló wà gbẹ̀yìn kì í gbọ́ kì í gbà.
Má ṣe o. Ẹ̀wọ̀n tí mo ní fojú mi rí.
Jayéjayé tó pòun á jayé níbí bóyá wọn kì í jayé lọ́run.
Ẹ̀wọ̀n tí mo ní fojú mi rí o.
Kò wá tán bí, kò wá tán bí.
Mo ní sọ mi sóòkùn alẹ́. Ó sọ mí sóòkùn alẹ́.
Abetílẹ̀ koko bí àwọ̀ erin, ọba ẹ̀sọ́ ò gbọ́.
Ikú ò ṣe dá o.
Ìpàǹpara ẹ̀ olóyìn pànìyàn.
Ò ṣe dá o.
Kò wá tán bí, kò wá tán bí, yegede yegede.
Ó dé fi mí sílẹ̀ ó búbọ nílò. Ó mà ṣe o.
Bá ṣe jẹ́ òbí tí ń so lẹ́rù o.
Ìyá mo ní kò sí bí adẹ́tẹ̀ ṣe lè ṣe tó tí ò ní di ìrònú ibú, kò sí bí ajá ṣe lè gbọ́n tó tí ò ní di ẹran ògùn, kò sí bí àwọn ọmọ ẹ̀dá ádámọ̀ ṣe lè gbọ́n tó táwọn ní fàbọ̀ fẹ́lẹ́dùà.
Kò wá tán bí, ojú ẹ ti já, ojú ẹ ti já, ojú ẹ ti já.
Bó ṣe wọn Ọlọ́run ló ń Ṣọlá ẹ̀, kọ́nà bá wa tẹ sáfẹ́fẹ́ rere.
Èso méjì péré, àwọn méjì péré lọ́wọ́ mi.
Owó tún kẹyọ ọkọ̀, mo jẹ́ òwe tó, mo pariwo tó, mo kéde ní tó, mo ní lẹ́nu mi rùn.
Kò wá tán bí, kò wá tán bí, mo lè gòkè mo lè sọ.
Ọmọ tèmi ló wà ní ẹni tó ń pọ́ìsì ní club.
Ikún tó ń jọ̀gẹ̀dẹ̀ tó ń rẹ̀ dí, ìjímèrè tó ń gungi tí ó ṣọ́gi gùn.
Ọmọ mi ló wá pọ́ìsì nílé ẹjọ́. Ọ̀rọ̀ fi mo ní dá mi lóró.
Kí ló wà gbẹ̀yìn kì í gbọ́ kì í gbà.
Ẹni ṣe lè fún mi ò ṣe dá o.
Jayéjayé Gbogbo ohun ajáyé
Ọlọ́run ọba o,
Mummy, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́.
níbi bóyá wọn kì í jayé lọ́run. Kò wá tán bí, kò wá tán bí.
Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló dé gbà. Mo mọ̀ pé nǹkan tó fún wa jùlọ àdìgbà fún yín lágbára Ọlọ́run.
Àbètílẹ̀ kókó bí àwọn erin, wọ́n bá ẹ sọ ògbọ́.
Ọlọ́run ló fún wa ni mo ní, Ọlọ́run náà ló gbà. Mummy, ẹ má ké mọ́, ẹ jọ̀ọ́, ẹ má rò.
Ipa ń pa ẹ̀ olóhùn pànìyàn.
Ṣé gbọ́?
Kò wá tán bí, kò wá tán bí, yegede yegede. Bàṣẹ jẹ́ òbí tí ń so lẹ́rùn o, kò wá tán bí.
Ọlọ́run bá wa tẹ̀ sí.
Ojú ẹ ti já, ojú ẹ ti já, ojú ẹ ti já.
Yeah. Ìyẹn ò ní kẹ́kọ̀ọ́ carry soul. You understand me? Ọ̀rọ̀ tí ẹ̀yẹn ti di one spanner lost. So ẹ láti move on nìyẹn ní life. Ó ti ball and bus stop ẹ̀, ó ti sort ara ẹ̀ out. Ẹ̀yin tó kù ní kẹ́ máa ṣe dáadáa. You guys have to make money. Ẹ gbọ́dọ̀ jáde kẹ́ lọ strike fúnra yín mẹ́. Àbí òkú ẹ̀ lẹ fẹ́ jẹ? No, ẹ sọ̀rọ̀. And gbogbo ìtẹ́ káríjọ tẹ́lẹ̀ mọ́ nìyẹn. Morning is over. Do you get me right? Ẹ ní láti mourn mọ́. Ètò wé scarf nínú yín. Àbí tí o ti brush irun ẹ̀, kẹ́ lọ brush irun yín. Kẹ́ kóra yín jọ. Kẹ́ fucking jáde lọ, kẹ́ lọ pawó wá. Kò tó matter sí mi sí ni. Am I making any sense? Mo ní kẹ́ dìde, kẹ́ wá bẹ ṣe máa lọ múra, kẹ́ jáde lọ sí ìgboro. Ẹ já wèrè ni. Get out! Abẹ́ máa wà àwọn ẹranko iná. Hey bitch! Kí ni wọ́n ṣe ń bí báyìí? Máa ju bàtà fún abólórí burúkú ni. Fọ́ọ̀kì dìde lẹ́jọ́. Idiot! Gbogbo ìdàbí ọ̀pá àrèké. Ìwọ special ló fẹ́ dúró sílé máa mourn. Bastard girl. Abóòrí idiot ẹ̀ ṣá, ó dẹ̀ glue síbẹ̀ yẹn. Bí ipò stick ẹ̀. You máa mess it up. It's time we started using gun on these girls. I'm telling you.
Wọlé, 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 wọlé.
Yes, sir. Sir, àwọn ladies kan mú envelope wá láàárọ̀ kẹ́ tó dé. Wọ́n ní pé látọ̀dọ̀ Queen Mama ni.
That's right, Queen Mama. That's right. O ṣe. Ah, ẹ hànà. Ah, Queen Mama, báwo ni ẹ hànà ní ẹ o? Mo rí n tó fi ránṣẹ́ kò dẹrùn. Sórí tí Karen yẹn àti nuclear yẹn. Ó ti yí ẹ. The Queen Mama. No problem. The Queen Mama. Yeah, that's my girl.
Sharon, sori details bọ̀bọ̀ yìí, máa send ẹ̀ sí fóònù ẹ̀. Account number ẹ̀ là ń try láti get. Huh? So make sure you get him. I know you can do it. Okay, good.
Kí ni kí n sọ fún cook tó ṣe fún yín? Rice or chips?
Bá mi sọ fún ebi tí ẹ̀ ń pa mí.
Rice.
Oh, no, rice. Ebi ń pa mí. Chief, ṣé kò sí? Ojú yín kọ́ lọ́rọ́ díẹ̀.
Ojú mi gbọ́dọ̀ kọ́lé lọ́wọ́. Gbàtú ti dáhùn ọlọ́pàá. Àwọn ọmọ ẹgbẹ́ mi ní £5,000.
Ah ah.
£5,000.
Okay, ẹ mú sọ̀rọ̀. Sharon, lọ bá mi pé Karen, Nuclear àti Doyin lọ pè wọ́n fún mi. Kò tó yìí, Chief. Ẹ take it easy, Chief.
Kí n take it easy. £5,000. Ó ti dá.
Chief, chief.
Chief, chief ẹ wo.
Tó gbé 5,000 mi, ó yá, 5,000 mi dà.
Èmi.
Bẹ́ẹ̀ ni, 5,000 tó gbé kọ́.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ah, ẹ ṣe sùúrù, chief.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀ ń waste time.
Ẹ mọ̀ nǹkan tó bá yẹ pé ẹ wà sure wípé òun ló gbé yín lówó, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ ọlọ́pàá.
Cooperate pẹ̀lú wa torí tó bá ṣe gbọ́ la ṣe máa bá yín gbé, so you are under arrest.
Move, my friend. Come on.
Ẹ má jẹ́ kó ọmọdé yìí lọ bí ìgbà tó kó fẹ́ fìyà dá láìṣẹ̀ wọn.
Jọjọjọjọjọ, mo ti sọ fún gbogbo yín tẹ́lẹ̀, I've told you guys times without number, kò sí àyè fún olè jíjà, kò sí, especially tá a bá tiẹ̀ tí wàá mọ̀ ń pa ẹ̀.
Exactly what I'm trying to say. Àjọ jáde lánàá ni. Ìgbà tá a jẹ́ kó rí àbákọ̀ tó jọmọ́ bẹ́ẹ̀ ń bọ́ àgẹ́, so she's innocent.
Listen. Trust yourself. Don't trust anybody else.
Aláàánú mi wá jóye kò wálé wá sùn. Ṣé pé Kàfílà ni wá di ẹni tí mi ò tiẹ̀ ní gbúròó rárá láti bí ọjọ́ 5? Kàfílà, ah, Ọlọ́run.
Mama, ṣẹ́rí, àwa náà àjókòó lásán. Gbogbo agbára wa la dẹ̀ tí ń sá láti make sure tó jáde kúrò níbẹ̀ yẹn.
Kò burú, mo mọ̀ pé gbogbo agbára yín lẹ̀ ń sá. Ìbágo ọlọ́pàá ò jìnnà, ó ládìrẹ́sì. Ẹ fún mi, màá wọ́ ọmọ mi lọ. Ẹ fún mi, màá wọ́ ọmọ mi lọ, ẹ ṣàánú mi.
Ẹ wo mọ́ mi, mo understand. Ibi tó dùn dé, mo understand. Ó dẹ̀ dùn àwa náà. Kéde máa wo, ó ṣe nǹkan tó pọ̀ tó kó ṣe yìí o. Wọ́n kàn para mọ́ lásán ni. Because ọjọ́ tí nǹkan yìí ṣẹlẹ̀, èmi àti ẹ̀ lájọ lọ ṣiṣẹ́. Kò dẹ̀ sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ń gbà tá à ń bọ̀. Lè mo check bag ẹ̀, kò sí nǹkan kan tó wà ń bẹ́ẹ̀ nú ẹ̀. Ṣọ́ mi yé yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Next time tó bá máa wá ibi báyìí, mo assure yín wípé àwa àti Kàfílà lájọ máa dé inú ilé. Ṣé ti gbọ́ mọ́ mi?
Mo gbọ́, mo gbọ́, ẹ ṣàánú mi. Ó dá tí ẹ gbàgbó tẹ̀ ń sọ. Ọ̀gá yín tẹ̀ ń bá ṣiṣẹ́ nǹkan, kí lòun ń sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn?
Ṣẹ́rí, mọ́mí, a ti bẹ̀rẹ̀ a ti bá wọn sọ̀rọ̀. Wọ́n láwọn ò fẹ́ lè níbi iṣẹ́ wa. A lè ti try gbogbo possible best, but I had to put in more effort. Ṣe.
Ẹ Ọlọ́run ò fọlẹ̀. Ṣé tẹ̀ sọ fún mi sí ni pé wọ́n ní Kàfílà jalè? Ọmọ tí mo bí tí mo tọ́ tí ò jalè rí. Ó ní kó wá bẹ̀rẹ̀ sí bá yín ṣiṣẹ́ tó ń sin lọ́mọ, ọmọ mi ń jalè, kò jalè.
Ẹ má sunkún mọ́, kò jalè, ṣe gbọ́. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin má sunkún mọ́. Ẹ má worry, ó máa jáde. Ṣé ti gbọ́?
Kò burú.
Ẹ má sunkún mọ́.
Mo ti gbọ́ o.
Ẹ wo ẹ̀yin tí yín, ẹ jọ̀ọ́ ẹ take care mọ́ mi o. Ṣé ti gbọ́? Ẹ má jẹ́ kó jáde o. Ẹ má jẹ́ kó lọ sí anywhere. Ṣé bẹ́ẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́? Anything tẹ́ bá ti need, ẹ pè wá. A máa máa yọjú sí yín. Ṣé ti gbọ́?
Mo ti gbọ́. Ẹ ṣé o. Mo dúpẹ́ o. Mi sunkún mọ́.
A tún máa padà wá wò yín ṣẹ́gbọ́n.
Mo dúpẹ́ o. Yọ̀mí, Yọ̀mí, ó ní Kàfílà ń jalè. Ọmọ mi ò.
Mi ò mọ́mọ́ ẹ̀gbọ́n, mi ò mọ́mọ́ bá gbé. Báwo lè ṣe báyìí? Mi ò mọ́mọ́, mi ò yẹ ká bí, mi ò mọ́mọ́. Eré mi ò pọ̀. Kí ló fi ṣe yá yìí? Mi ò fi ọkọ ṣe. Mi ò mọ́mọ́ ẹ̀gbọ́n, àwọn olóyè ká bí, àwọn ni wọ́n rí márùwà, mi ò mọ́mọ́.
Ẹ bá wa dá sọ̀rọ̀ Karen. Pẹ̀lú status yín àti part ẹ̀ hold ní community yìí, tẹ́ bá dé police station yóò máa fọmọ ilé ẹjọ́.
Ẹ wá o, ẹ wá o, ẹ jẹ́ kó yé gbogbo yín o. Ìwà tí oníkálukú bá wù, òun ló máa ṣe ìdájọ́ fún. Ẹ wá, Karen ti ṣe tiẹ̀ nìyẹn. Ó ti ṣe tiẹ̀ nìyẹn. Ìwà tóun dẹ̀ wù, òun ló ń jèrè ẹ̀ ń sìn.
Ṣe bí gbogbo wa náà la mọ̀ pé ó lè ò dáa. Nǹkan tí Karen ṣe yìí, gbogbo ọmọ ni ò ṣe náà.
Gbé gbogbo ẹni sọ̀hún. Kò mọ̀ ń pa kíni, kò mọ̀ ń pa ẹ̀, kò mọ̀ ń pa ẹ̀, ó jalè. Ẹ wá o. Ẹni bá jẹ gbì, ó màmá ló máa kó gbì.
Ìyí tó bá jẹ gbì inú yín máa kú gbì. I'm telling you that right now.
Mo ti sọ fún yín from the beginning, kò sí àyè fún olè. So èyí tó bá jalè nínú yín, hey, èmi àti IBK bá ṣe wà yẹn, a ní ibi kankan lọ fún anybody.
But Queen Mama, ìjọ tó bá lọ la ẹ̀wọ̀n tàbí kú lọ ń kọ́.
Ah, ó fi ẹ̀mí ara ẹ̀, ó fi ṣòfò nìyẹn. Gbọ́n.
Ọ̀rọ̀ yìí ti wá yé mi báyìí. Kí ló dé tẹ̀yìn ò lójú àánú kan bó ti ń wò wọ́n náà? Ìkíní kẹ̀bẹ̀, ìkejì kẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀kẹta ni olúfimọ́ ni o. Abájọ náà, abájọ tí ẹ fi ní ẹbí kọ̀ọ̀kan láyé débi tẹ́ máa ná ọmọ kan láyé. Ṣé wàá dé ìtẹ̀ṣe? Wọ́n jẹ́ kó yé wa pé ọ̀dájú àbíamọ nìyí.
Okay. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi. Oh. Gbogbo yín darapọ̀ ni. Láti wá bá wa jà. Ah, ó mà ṣe. Ẹ dẹ̀ gbàgbé ni. Ẹ ti gbàgbé gbogbo bí láti yọ yín. Ìta ilé aláta. Ìtí ò níyà, ìtí ò ní bàbá, ìtí ò rówó ná nínú gbogbo yín. Àti wọ́n, àti oníkàdì tí ò rí 150 san. Gbogbo yín la yọ from somewhere. Ẹ wá ṣetán, àtúnṣe ọ̀tọ̀. I change levels yín. Ẹ̀yin náà ti ń pawó. Ẹ ti mú owó lọ lé fáwọn parents yín. Ẹbí yín kọ́. Ẹbí yín kọ́. Mo ti sọ fún IBK, àyè tó ń gbà yín ti pọ̀ jù. Ẹ ṣe ní máa sọ̀rọ̀, ẹ ṣe wàá máa na ìka burú sí àwa.
Queen Mama, tó bá nà ìka àbùkù sí yín, nǹkan tẹ wọ́ gan-an òun nìyẹn. Yes! Ẹ má sọ̀rọ̀, ẹ lè ṣàkọ́ nínú gọ́tà, ẹ má wọ ọkùnrin tó ti ń jàtọ̀wọ́ recharge card, mi ò rọ yín ṣẹ̀. That is the company. Gbogbo àdàlà ní nǹkan tá à ń invest nínú ẹ̀. Olóore ti gbóná, ẹlòmíì olóore ẹ ti lámì dànù. Tó bá ti bẹ̀rẹ̀ sí lo dápà fún yín, ẹ sì mọ̀ àbí, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ lẹ kó wọn lọ sí salon, ẹ kó wọn lọ sí gym, wọ́n ṣe lé, wọ́n ṣe tọ̀hún, à ń sanjọ́ fún yín. Kí là ń ṣe nílẹ̀ yìí tí ẹ̀kọ́ ò bọ́ sọ́wọ́ yín rí? 50%. Ìjọ wo ni ó rẹ̀ mí rí? Tẹ gbọ́dọ̀ rẹ̀ yín fún pé kí lọ́ọ́ lówó lò. Ẹ ṣàlàyé fún mi. Olóore yìí nìyẹn, ó ti gbọ́ pàtí bẹ̀. Àrà àǹfààní ẹ̀jẹ̀ rí. Ẹ̀yin girls, ó dàbí kò yé wọn. Ẹ bá mi ṣàlàyé fún wọn báwo ló ṣe ṣe yín. Ṣó gbọ́dọ̀ làbọ̀ ńlá ni?
Ó la mi seriously.
Ó ńlá mi gidi ni. Kárẹ̀ ẹ máa gbà jáde.
Olóore àbí kílẹ̀ pé ṣé rí olóore yín yẹn? Á wá di ọ̀tá yín. Ṣé wá ní gbogbo owó tẹ̀lé pẹ̀lú kó wọlé? Gbogbo owó yẹn ẹ kàbùkù ẹ. Ẹ gbà mo sọ fún yín, Karen or no Karen, ibẹ̀ ló máa kú sí.
Yes.
Àwọn ladies kan wà tí wọ́n náà fẹ́ rí.
Àwọn ladies wọ̀ ni?
Àwọn ọ̀rẹ́ Karen.
Oh, ọ̀rẹ́ Karen, okay, jẹ́ kán wọlé. Hello, how are you? Yeah, sit down, please. Hello, how are you? Pẹ̀lẹ́. Àlàáfíà ni. That's good. Wọ́n lè fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ sà, torí ọ̀rọ̀ Karen la ṣe wá rí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáríjì, ẹ bá wa release ẹ. Ẹ jọ̀ọ́ sà, Ọlọ́run bẹ̀ yín.
Ẹ ṣẹ́sẹ̀ rí sà, ọ̀rọ̀ náà máa ti kọjá ojú tá a fi ń wò. Ẹ jẹ́ mọ̀ wípé lórí ọ̀rọ̀ yìí ni màmá Karen kú sí. Ìyá yẹn wọn ò ríran gan kó tó di pọ́n kú.
Meanwhile, Karen ní òun ní breadwinner family wọn. Ó dẹ̀ láàbúrò méjì tí ó sẹ́ anybody tó ń take care wọn. Ní dáṣẹ́ ní ká wá bá yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ torí Ọlọ́run. Ẹ kàn tí ẹrù tìkúnlẹ̀ abiyamọ, ẹ bá wa lọ síbẹ̀ yẹn kó lè release ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́.
Okay, that's all right. Máa pe DPO nsìn kan release ẹ with immediate effect. So this is not just.
Thank you very much, sir.
That's all right. That's all right. Yeah, DPO. Oh yes, èmi ni. Ẹ yà, òótọ́ ni èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ mo ní pé kán release ẹ. So gbà ó lẹ máa fi lẹ̀ nsìn? Within an hour. Thank you very much. Ṣé mo appreciate ẹ? Thank you. Èmi gan ti ń gbé àwọn ìgbésẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So mo ti bá DPO sọ̀rọ̀ nsìn, so wọ́n process papers ẹ̀ lọ́wọ́, in the next one hour wọ́n máa release ẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni.
Ẹ bá mi sọ fún un, wọ́n bá ti release ẹ̀ tán, ẹni kò yọjú sí mi.
Ọmọ wa.
Okay, yeah, definitely. Thank you, sir.
A ti fẹ́ máa lọ, sir.
My pleasure.
Bye, sir.
Thank you.
Wonderful day.
You too.
You look very nice. Anyway, I'm Mrs. Johnson from Tides Foundation. Sherry, mo kàn wá bá yín sọ àwọn ọ̀rọ̀ ni. Mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ like advice. Ẹ mọ̀ pé ó wà nínú Bíbélì gan. Bíbélì ni our body is a temple of the Lord. Ṣé mo kò yẹ ká máa fi owó ara wa ká máa fi wá owó, kó máa bá wa lájọṣepọ̀ all in the name of money, kó máa pè wá láṣẹ́wó. You can actually look good and cash. Look at me, one dress, but I'm a married woman, and that's my husband, Mr. Johnson, over there. And we have a foundation, Tags Foundation. Mo kàn máa like kẹ́ join wa, so ká lè máa bá àwọn èèyàn sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ṣe múra ẹ̀, then nǹkan tẹ́ ń ṣe ń bí, bó ṣe ń bá yín jọ láṣọjọpọ̀, it's not good. That's what I have to say.
Ṣé ẹ ti ṣe tán?
Yeah, but actually sọ̀rọ̀ díẹ̀ sí if you like.
Ẹ ṣe wo títí èmi rò pé mo ráyè fún gbogbo prime tó ń ká yìí. Tó bá ti ṣe tán, bá mi níta.
Okay, madam, ẹ má bínú. Ṣé mo kò sí bí ìbejì gan ṣe lè jẹ́, ìwà wọn ò lè papọ̀. Ẹ mú káàdì yẹn wá. I promise I will contact you.
Ẹ ṣọ́ pé máa wá. Because I was just thinking pé
Madam, ẹ mú káàdì yẹn wá. I'll call you. All right, I'll give you a call.
Okay, I'm expecting.
Pẹ̀lẹ́ díẹ̀. Pẹ̀lẹ́. Má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn báyìí. O ò lè expect pé gbogbo àwọn ọmọ yìí kí wọ́n fún ẹ ní positive response at the same time lẹ́ẹ̀kan náà. Obi, persistent pace. I am right behind you.
Oh, thank you, darling. Thank you. Mo fi pé ká padà lọ́jọ́ síbẹ̀ yẹn, so tó máa ṣe ń wọlé báyìí, a máa tètè lè approach wọn, àbí?
Ah, okay, let's go. Pẹ̀lẹ́.
Ẹ ṣe. That's fine.
Okay.
Ẹ̀yin náà ni mo wá ń rí gan.
Ah.
Ṣé o sì sá?
Kò sí nǹkan kan. Àwọn tó ṣẹ̀ lọ yẹn ni ìyẹn ló ń bother mind mi gan.
Karen.
Yeah.
Sir, ṣọ́ wá ní kẹ́ release ẹ̀ ni?
Ṣé o mọ̀ pé ìyà tí ọmọ yẹn ń jẹ, ìyà tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ní ṣá. Kíní tí mo claim pé ó jí yẹn, mo ti rí owó mi àtàwọn documents tí mò ń wá ṣá. Mo kàn fi ìyà jẹ ọmọ yẹn láì ṣẹ̀ láì rò rárá.
Rárá o, ẹ má ronú bẹ́ẹ̀ sir. Ẹ má jẹ́ kí ẹ bother yín sir. File tẹni pé kí n bá yín gbé wá ní sir.
Okay, thank you.
Ẹ̀yin babes, ṣe rí irú situation tá a bára wa, irú ẹ̀ ni mo máa ń like. Ṣe understand? Ṣé rí bá ṣe jọ wà yìí, mo fẹ́ ká dá dúró on our own. Kò sí pàpà ó kàn bí kò ara ló ń gbé fún yàtọ̀ àbá ṣàpà pé kò jọ ń mọ́ because owó tẹ́yà bá pa. Torí nǹkan tó
Sọ yẹn ó dùn wé mi. Ṣé wàá rí ìjọ tèmi ò kí n báyọ̀ ṣe níjọ àbòsí, mi ò like ẹ̀ rárá. Ká jókòó pọ̀ báyìí, ká sọ̀rọ̀, káwọn kan wá fi ń pa àwọn jẹ́ bákan. Anyway, a ti sọ̀rọ̀ báyìí sí i, ọ̀rọ̀ àṣírí dẹ̀ ni mo fẹ́ kí gbogbo wa wu ilẹ̀, ká kó ọ̀rọ̀ yẹn sílẹ̀, ká dẹ̀ bury ẹ̀ kó máa gbé ní bíbá. Tàbá rí ẹnikẹ́ni nínú wa tó fi ń pọ̀ òun wèrè, òun mẹjọ́ rò, òun tata fún òun kan jẹ́ bákan, nǹkan tá sán bíbá òun lè máa lọ máa tò káàkiri. Kò jọ́ o, kò jọ́ rárá. Tàbá rí irú èèyàn kankan tó bá ṣe bẹ́ẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Tí ẹ jọ ni kò ṣe kí ni kò jọ, torí gbogbo wa ká tó kúrò nílé a sọ pé kan báyìí la fẹ́ wá ṣe níbí. Ẹni tó bá sọ wípé ọ̀yà òkun wọ́, ẹ gbé òkété fún ẹni bẹ́ẹ̀, jẹ́ kó gbé yẹ̀wò, because we are set for this deal and there is no going
back. That is for you guys. For me, Ferrari, with or without you guys, I am taking my stand. I am taking my leave. Má jò. Ó fẹ́ jókòó. Ó fẹ́ jọ. Ah. Ṣé ó tiẹ̀ da? Very good bóyá sọ pé òun ò ṣe mọ́ yẹn. Ẹni tó bá fihàn pé nǹkan tí Ferrari sọ yẹn, all right. Ẹ tètè sọ̀rọ̀ sí yìí o. Kẹ́ni náà sọ̀rọ̀ kó dìde sí i. Ferrari, àṣé ò tiẹ̀ le, òwẹ́, òbíntín, charisma ẹ̀ ò gbé mọ́. Oh. Oh, so o ti feel pé swag ẹ ò lè bá tiwa mọ́. Ó wá ń withdraw. That's good. Yeah, that's good. My advice for you is to go and die. Ferrari, go and die. Then, do the right thing.
Ní bíbá iná tá a ti kúrò ń bì, kò jọ, kò tiẹ̀ lè jọ.
Kí ló dé náà? Wọ́n fi 5 million sínú account, 700,000 fún mi.
Kí ló ṣẹlẹ̀? What about that?
Ah, no, 5 million ni mo pè lọ́ fi sí account, 700 ló fún mi.
Iye tó tọ́ sí ẹ mo fún ẹ yẹn.
Ah, Abigail, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Báwo ni màá fi 5 million sí account wa? Kó wá fún mi ní 700,000. What rubbish is that?
Dúró, dúró, dúró. Ta ló rò pé òun bá sọ̀rọ̀? Náà mo ń bí ẹni, ta ló rò pé òun bá sọ̀rọ̀?
Mi ò mọ fi yé mi.
Ó dà kórìí ẹ ti dàrú. Báwo ni tiẹ̀ ṣe jẹ́ iṣẹ́ yìí? Mo pè é kó wá jẹun. Tó kó ṣìlẹ̀ láti lórí nǹkan tó sí kankan fún ẹ, mo ní kó máa bọ̀ kájíjọ máa ṣe nǹkan. Àbórí ẹ ti dàrú ni. Ìjọ òdòdó lọ. Yẹ́ ẹ ò mọ láìpẹ́ ni. Yẹ́ Bẹ́ẹ̀ ni.
Mi ò mọ right. Ní pé kan sanwó tó máa fún mi ní tó bá wù ẹ́.
Really? O fẹ́ kí n mẹ́ẹ̀fẹ́ ọkùnrin because ẹni tó pè wá jẹun ni tó mú mi lọ́wọ́ dání lọ́wọ́ ẹ.
I want you to know something right now from this moment.
Oh.
The battle line has been drawn. But mo kìíní kan, ṣé tí àpò méjì tí wọ́n bá kọ́ ìkan nínú wọn ló máa borí. Wàá rí.
Ìyálàjà ẹ máa rí. Ṣọwárí tó sọ yẹn, ìyẹn ni tiẹ̀ máa fi bàjẹ́. Nítorí pé Èkó ló bẹ́ẹ̀ ni, Èkó máa kó ẹ. Nàìjíríà máa já ẹ sí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, Áfíríkà máa fà ẹ́ já. Wọ́ọ̀lù máa mú ẹ lẹ̀, á ju ẹsẹ̀ nu bọ́ọ̀lù, wọ́n á kọ̀ ní ẹ̀ǹdì orúkọ ẹ̀. Ìyálàjà ẹ̀, ìwọ àtàwọn ta ni lọ. Ó dáa, inú ilé ìwà jò ẹ lára. Máa fi wọ́n pé Èkó bí láti ṣọ́nù tèmi tán ti bí mi tán ti wò mí dàgbà. Báwo wèrè náà? Eléyìí kilẹ̀ mọ́ mi, eléyìí gbèrè. Àwọn ìyá ẹ̀gbọ́n ṣe mo gun ọ̀pá. Máa jẹ́ wọ̀, máa gbà. Ikú rẹ̀ kó tọ́ sọmọ eléyìí o. Eléyìí ti ta sí mi rárá gan ni. Inú ilé mi, wá jẹun, olóyọ̀ bàsíà, olóògbé garawa, ìwọ, okay. Okay.
Tẹ́lẹ̀ mama, ó wà dàrí ọ̀bẹ.
Ó yá, ó yá, shake me, ọmọ ọ̀rọ̀ ṣe ẹ chop knuckle, ẹ shake me, chop knuckle. Ah, ah, àwọn ọmọ yìí, let me give you money. Take. Hey, fat. Oya, oya, oya.
Ọṣẹ.
Ẹ ẹ ọmọ ayé.
Ọṣẹ.
Bye bye.
Ẹ káàsán.
Ẹ jẹ́ àbèrè Mrs. Ìbùkún Ajérọ̀mí.
Èmi náà ni, èmi ni. Ẹ wá jókòó. Ẹ jókòó yìí. Ẹ sí tẹ̀. Ẹ ṣe máa ń gbóná yín tí. Inú dẹ̀ máa bí wa. Mọ́júmọ́jú àfojú ẹ̀ gbàgì bó ṣe wà ẹ́ olùkọ́ ayé àtọ̀run yìí. Nítorí ẹ̀ tí ẹ jọ ẹ bá mi sọ̀rọ̀ jàre, kí náà sọ.
Látọ̀dọ̀ Chief Ajérọ̀mí láti wá, èmi ni secretary wọn. So olówó kan tó dẹ̀yìn àti wọn papọ̀ náà ní ká wá gbé fún yín.
Ok, ẹ rí ẹbí wa.
Ọ̀rẹ́ yín tó wọlé yẹn, àní madam tó wọlé yẹn sẹ́yìn.
Ẹ ọ̀rẹ́ mi.
Ó ti sanwó ẹ̀mí.
So, Adé láti.
Ọ̀rẹ́ mi ló ìwà nílé bí ayé ìṣẹ́jú àbí kí mi ẹjọ́.
It's a pity. Tá ń pé àbáwọn madam lóyún. Possibly, a lè spare life yín, ṣùgbọ́n ẹ̀mí tí wàá gan òde, àdèmọ̀kọ́ tí madam lè ṣe látòkè. I'm sorry.
Ṣe bó bí tèmi ní ẹjẹ́?
Yeah. Done? Let's move on.
All right, girls. Bẹ́ẹ̀ ṣe wáyé ṣeré mi, ara mi ò ní dédé move, máa ń láìkí kíyàn fi iṣẹ́ gbé mi dìde. Tẹ́ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, mi máa gbádùn mi gan. Orí ẹlẹ́ǹkẹjọ ni ara mi ṣe máa ń dìde pé yes, mo bẹ̀rẹ̀ iṣẹ́. Eléyìí tá a fẹ́ ń ṣe ìyẹn náà ń pè lójúlé mẹ́rin, foursome, èèyàn mẹ́rin, èmi nìkan mo fẹ́ lùlù mẹ́rin, mo dẹ̀ máa lù lálùyà. Bẹ́ẹ̀ bá ṣe mórí mi wú sí ni o. All right, girls, mo fẹ́ rí swag téèyàn kọ̀ọ̀kan nù yín ní one after the other. So màá mọ positioning mi, bóyá tí fẹ́ fún Taiwo Taiwo, tí mo fẹ́ fún ní Martin style of scoring, àbọ̀sà sí, àbí kí fún Lárúnà sáré from the wing, anyone. Ẹ fún mi ní swag yín lẹ́rọ̀ kọ̀ọ̀kan kí n mọ placement mi tá bá dórí field. Will you?
Yeah, olóṣó ọmọ o, follow me make we go. Olóṣó ọmọ o. Yeah, olóṣó ọmọ o, make we dey go my house. Ká lọ ṣayé, ká lọ jọlí, olóṣó, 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 olóṣó. Mo fẹ́ ṣayé bá mi wọ́mọ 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 olóṣó. Olóṣó, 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 olóṣó jọ o. Make you come with me, olóṣó baby. Make you come with me, olóṣó honey mo. Make you come with me, olóṣó baby. Say. Make you come with me, olóṣó honey, because life is boring without olóṣó sweetie.
You're not getting there. You're not getting close. You're still on the way. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, I'm in the dark. I want you girl to give me some sexy light, to bring light into my body. Ṣóyè yín sìn, ẹ fi midfield yẹn, ẹ fi ara yín ṣiṣẹ́. Ẹ múra yín ní méjì méjì náà kí n wo touch tó wà lára yín, bóyá ó lè tún jí náà ẹ wá. I want to see thunder light. Let's go.
Olóṣó, olóṣó jọ o. Ẹyẹ bá wọn bọ́mọ olóṣó. Ẹyẹ sọ̀rọ̀ sọ́mọ olóṣó. Ẹyẹ bá wọn bọ́mọ olóṣó. Ẹyẹ bá wọn sọ̀rọ̀ fọ́mọ olóṣó. Ayé kan ló wà, ẹ̀mí àbáwọn jayé. Ẹ̀mí ò láàárọ̀ ẹ̀jẹ̀ ń jayé orí mi. Olóṣó, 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 olóṣó jọ o.
Ayé yìí dùn gan,
Dá gbogbo owó yẹn lẹ̀.
Olóṣó jọ o.
Yeah. Good. Ẹ wò gbogbo ẹ ṣe ń ṣe látàárọ̀, ẹ jí mi ṣá. Ẹ ń rí mi lára, ó dàbí ìgbà tí wọ́n ń fi òkúta kàn mí lórí. Ẹ jí, ẹ mọ̀ swag tó wà lára mi, ẹ wake ẹ up rárá, ẹ kàn pa ni. Back. Ọ̀rẹ́ mi back. Don't come near me. Ohun tó wá tún wá múnú bí mi jù, owó tẹ̀ ń wò tí mò ń ná tí gbogbo yín pariwo hàn tẹ̀ ń bò bí kíní, mò ń ná tó ju ilé lọ fún ní bára pàdé. I didn't bring you girls here to come and have fun alone or catch fun. No, I want to teach you how to make money money. Mo fẹ́ kọ́ yín bí wọ́n ṣe ń pa owó. Are you guys ready to make money?
Yes.
Your voices are not loud enough. Are you ready to make money?
Yes.
What were you talking about? Àìmọye ẹgbẹ́ yín tí mo mọ̀ tó máa pa ₦5 million per day each person between 7 p.m. and 7 a.m. in the morning. Láàárọ̀ ó máa ti pa. Ẹ wá ro owó bí ẹ ṣe wọ́nrọ́wọ́nrọ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe fine. Màá kọ́ yín bọ́n ṣe ń pòwó. Màá sọ yín dolówó tówó bá rí yín ẹ̀wà máa bowó tó rẹ̀ tí mọ́bi tó wà orúkọ tó wó ń jẹ́. Body yín ẹ lọ fi gbá pẹlẹbẹ níbi tó wà. Ẹ ti pọ̀ nǹkan tó ń pè ní ATM body tó bá ti kàn ẹ́ wóyadé. That midfield ẹ lọ bá mi fi lọ́bẹ̀. That is what we call CBN center. Máa kọ́ yín bọ́n ṣe ń pòwó. O ti wo movie rí farapawó. Fàárín gba pay, fi àárín gba pay. Do you want to make money?
Yes.
Are you sure?
Yes.
Tell me loud and clear that we are ready to make money.
We are ready to make money.
So gbogbo nǹkan tí ojú mi rí ní hotel yẹn nìyẹn nígbà tí mo ń ṣiṣẹ́ níbẹ̀. Then mo tún rántí incident tó ṣẹlẹ̀ tó burú jùlọ, èyí tó ṣẹlẹ̀ sí Ṣadé àti ọ̀rẹ́ ẹ̀.
Hello bàbá. Ẹ̀rọ ti délẹ̀ o.
Alpha, kí ni bàbá sọ?
Bàbá náà sáré jáde nígbà wọn máa dé ńsìn.
Ah, ọ̀fọ̀ ọlọ́ṣẹ́ ni bàbá yìí náà. Nígbà tó ní ká lọ kẹ́ran lọ kẹ́ran ọdẹ tó wá ṣe bí wèrè. Òun kọ́ ló fún wa tàbí ká tó wá ibà yìí ni. Tábà rẹ́ran ọdẹ a máa lẹ́ṣọ́, a máa kóṣọ, a máa kóṣọ rù. Ó yá kó sí wa bí. Ọgọ́ta ọgọ́ta ní owó aláwọ̀ blackberry. Àwọn náà lọ wo blackberry.
Kò yé mi. Ó dà pé ìṣẹ́ tí bàbá fún wọn ó ti ká lójú wọn ni, ó ní táìmù tó máa ká lójú wọn náà. Ó yẹ pé bàbá pé bàbá.
That's why mo ṣe wá decide mo lọ bá ọkọ mi wípé mo gbọ́dọ̀ dá foundation mi sílẹ̀. Foundation mi is Taj Foundation. Inú mi dẹ̀ dùn pé ọkọ mi Mr. Johnson wọ́n really support me. You know, our mission is to talk to girls, ká bá wọn sọ̀rọ̀ wípé kán yé tara wọn, kán yé máa ṣe olóṣó mọ́, kán yé máa ṣe runs mọ́. Ẹ mọ̀ pé ó dẹ̀ wà nínú Bible. The Bible says our body is a temple of the Lord. Ẹ mọ̀, sleeping with different men can actually, ó máa ń kó ògo lọ, ó máa ń kó ògo àwọn obìnrin lọ, and kò dẹ̀ kí ń ṣe nǹkan tó dáa. Ẹ mọ̀, you know, like prostitution is not the way forward. I need you people to say it. Prostitution is not the way forward.
Prostitution is not the way forward.
Oh, I love it. Thank you so much. Baby, do you have something to say?
Yeah, gẹ́gẹ́ bí ìyàwó mi ṣe sọ, aláṣẹ Taj Foundation, tí ẹ bá ní anything tó bá ń rú yín lójú tó relate mọ́ nǹkan tí wọ́n ti ń bá yín sọ látàárọ̀, àbá rí nǹkan kan míì tó ń gbé yín lọ́kàn, ẹ má hesitate láti kàn sí wọn. Àwa méjèèjì, we are ready to support you and to change your life and lives for the better. Okay, ṣàlàyé fún In fact,
Feel free. Or just call my phone. My number is 08033031670. You can always call me. Thank you, Ẹ ṣé gan ni. Thank you.
Yeah.
Ahmed, mi ò mọ̀ pé ó good báyìí.
Ẹ mọ̀ pé irú àwa báyìí, iṣẹ́ Ọlọ́run ni. Àwọn èèyàn máa bu àìmọ̀ nǹkan kan. Tá a bá ti gbọ́ gba pẹ́ báyìí, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nìyẹn. Ah, iṣẹ́ Ọlọ́run ni o.
Àmọ́ kò ń ṣe pé bóyá mò ń fojú di ẹ bọ́, ṣé o mọ̀ pé orí kúńtà? Èmi dẹ̀ rò bóyá ó mọ̀ wọ́n máa ń sọ pé àwọn tó bá rí kúńtà báyìí kíní yẹn máa ń kúńtà ni, àwọn tó bá gàrú máa nà ni.
Sílẹ̀ ìwà rí kún tábà yẹn.
Ah.
ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ rà.
Ẹ káàsán.
Ṣé wàá pa? Ṣé báyà ilé?
Ṣé ìyàwó yín?
Yeah.
Wọ́n sílé.
Ah, wọ́n sílé.
Ẹ à bá anybody.
Is that so?
So ìgbà táwa débi ilẹ̀kùn, àwa rí ilẹ̀kùn. So a ní ká dúró síbi window yìí.
Ẹ kí lẹ wí?
Ẹ wọ́n ti àti wọlé ń bẹ̀ yẹn àti ọ̀dọ̀ door yẹn.
Window kò yé mi.
No, window ni. A kàn dúró sẹ́gbẹ̀ẹ́ window náà ni.
Oh, so sorry, ẹ má bínú ẹ gbọ́.
So a ti ń lọ báyìí.
Tí òun náà bá dé, màá jíṣẹ́ fún pẹ́ ìbéèrè.
Okay.
All right. Ẹ bá wa kí i.
A máa wá next time.
All right there.
All right.
Ẹ ṣé gan.
So àkàndó síbi bí.
Yìí ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀ o, ẹ rọra pèsè náà dúró yẹn ní kẹsì rọra wà jẹ́jẹ́. Ah, window mo gbé.
Jọ̀ọ́ tilẹ̀kùn.
Ìwọ lọ wọlé kán yìí.
Má lọ, má lọ, má lọ.
Ẹ tí o gbogbo ọ̀rọ̀ mi tẹ́ bá ṣe lẹ́rìí tí bá sílẹ̀ eléyìí. Ah, you ah, just get out of my bed. Get out of look, I'm not joking. Get just.
I'm sorry. I'm sorry. Please, I'm sorry. I'm sorry. Jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mi. Ọkọ mi, ìwọ náà mọ̀ pé mi ò ṣóníranù. Ìwọ náà rọrùn.
Just shut up! Shut up!
I'm not trying to say I'm right. I'm not saying that, but I'm just trying to explain to you. Like, mi ò mọ nǹkan tó ṣe mí. Ìwọ náà wo irú Ahmed sí mi. Ahmed is ugly. Orí játijàti, orí bátibàti, orí bálabàla. I don't know I don't know what I was actually doing with him on my matrimonial bed in my house. Má bínú jọ̀ọ́ mi, I love you. Please.
Is that enough reason láti mú èèyàn wá sí matrimonial bed wa kí a máa ṣe gbogbo ọ̀rọ̀ àtẹjọ́ ṣe yẹn? You don't, oh, lẹ́nu ọ̀rọ̀, you don't have an excuse. Just shut up.
I do have an excuse. I do. I really do. Fine. I'm not saying what I did was right, but ọkọ mi wọ́n náà ní bí. Yes.
Kí lẹ bí mi?
Tá bá jáde, tá bá dé, wàá sùn sórí bẹ́ẹ̀dì, wàá ṣèdí bọ̀m̀bọ̀n sórí bẹ́ẹ̀, wàá máa ọrùn bí generator mi kánò. I need love. Mo need the good touch me. Ara mi ò ṣòkúta now.
Just, that is not an excuse. Láti ṣe, ṣé èyí tó wá ṣe yẹn is the right solution fún nǹkan tí o rò pé ó ṣẹlẹ̀ àbí? You don't have an excuse. Just let me be. Let me be.
I know that I'm saying sorry. Ìwọ náà wo Ahmed go fúnra ẹjọ́ ogun. I'm sure pé Jasmine is not even my type. Ọmọ ogun máa ń like ọkùnrin tó bá ga tó dẹ̀ lómi lára bíi tẹ̀. Gbogbo eré ó dàbí bátìrì méjì tó ń gbé lórí ara wọn. Please, baby, I love you. I'm sorry. I'm sorry.
Ìbéèrè wa wá múṣẹ. Àdúrà wa jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So, mọ́mi wa, èmi fẹ́ lọ bá àwọn Afúrúgbìn parish ṣe meeting báyìí. Màá ní láti bá yín ní revival later.
Ẹ má pẹ́ o. Ṣé mo pé revival alẹ́ yìí ó máa lágbára gan. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Ọlọ́run á fún wa ṣe.
Ọlọ́run á fi agbára ẹ̀ á fi hàn.
Ní orúkọ Jésù.
Ẹ má pẹ́.
Mi ò ní pẹ́. Jẹ́ kí n máa tètè lọ.
Ok, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ọlọ́run aṣọ́ yín.
Àmín o.
Oh Lord, my Redeemer, I will call you. Hello? Wá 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 wá. Kí ni tó sọ fún mi lọ́jọ́ yẹn? Ó ṣó dá ẹ lójú? Ẹ ó dáa, ok. Màá kàn ẹ́ lára láìpẹ́, ṣùgbọ́n ok.
Janet, láyà gan, báwo ló ṣe wọlé àárọ̀ ìsìn lọ gbé owó mi?
How are you guys doing?
Ṣé wàá pa?
Ṣé wàá okay? Ah, wà. Ẹlẹ́, ṣé wo ẹnu? Ìyàwó mi àbí? Kò sílẹ̀. Kò sílẹ̀.
Well, àbá tí wọ́n wá because èmi náà ti sọ fún tẹ́lẹ̀ pé wọn ò lè sí nílé.
Ah, really?
Yeah.
Okay.
Ẹ ń wo Africa Magic. Ah! Kí ló ń ṣe?
Ó ti yé mi. Ẹni sọ̀rọ̀, ó ti yé mi.
Ẹ̀wọ̀n tó fẹ́ fọ́ ni mo ti sọ pé something like two song will be okay for you.
Yes.
Kò sí bó ṣe fẹ́.
So ẹ farabalẹ̀ yí ara yín lẹ́ka lè gé e.
Kò sí bó ṣe fẹ́ ṣe ta. Ẹni sọ̀rọ̀, má sáré ṣe síta.
All right.
Ah. Ah. Oh.
Ẹ gbára dúró.
Eh? Ah.
Yeah.
Ah.
Yeah.
Súnmọ́ mi. Ah. Ibo ló bọ́ lọ ẹ? Ní sùúrù ní sùúrù. A ṣì pé súnmọ́ mi.
Yeah, sure. Why not?
Àwọn ìmọ̀ mi.
What's going on here?
Set up ni o. Set up ni o.
Ẹ dákẹ́. Kí tẹ̀ ń wọ voicemail báyìí? Ẹ jẹ́ ń pòfò lo kí lẹ fẹ́ sọ tẹ́ wá ń gbọ̀n báyìí? Ẹ kẹ́rù báyìí nà. Ẹ gbọ́n, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ ìgbà tẹ́ dé sí tẹ́ débi bàánà ṣe ká máa sá lọ ni.
Ọ̀rẹ́ mi, má tiẹ̀ sọ̀rọ̀. Ṣó dùn yìí ni? Ẹ̀yìn àǹtí, ṣó yẹ kó dùn yìí ṣá? Ó bá mi sọ̀rọ̀, ṣó yẹ kó dùn yìí?
Ṣó yẹ kó dùn mí? Kí lẹ́yìn?
Ẹ dákẹ́.
Set up. It was a set up. Set up.
Jọba mi fọ́ ọkàn temperature ara wọn, kẹ́lẹ́ ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ̀yin sọ lọ́jọ́ sí àná ẹlẹ́fẹ́ ṣe kí ni ẹlẹ́fẹ́ kó lóṣó kúrò lẹ̀.
Yeah, that's what I'm doing. Nǹkan tí mò ń ṣe nìyẹn.
Ẹ̀fọ́ ni àwa olóṣó tẹ̀lé ń wò yìí, àwa ní class, àwọn kan ṣe ordinary olóṣó abẹ́ta yín mà.
Bó la tẹ̀ sí rí yẹn náà?
Window.
Window.
Window lọ sí rọ. Excuse me.
It's not really good when kankan máa bá yín lájọṣepọ̀ kí different men is not.
Ẹgbẹ́ mi sàn. Aṣọ òyìnbó rí burúkú òṣì. Ẹ fẹ́ máa púpù apẹ́yìn wà òlí àbí. Gbogbo àwọn holier than thou attitude yẹn kò jẹ́ mi ò ṣe ti gbọ́. Ṣé àwọn ò rí yín ni? Àbí bí kankan lọ́rùn yín mọ́ ni? Wọ́n sọ pé wọ́n fẹ́ kó ìwà àbàjẹ́ kúrò ńlẹ̀. Ṣé ìwọ lè kó ìwọ jẹ́gẹ́ bí Ọlọ́run ni? Ọlọ́run nìkan ló lè kó ìwà àbàjẹ́ kúrò ńlẹ̀. Ṣòdẹ̀ ráwà bá ṣe wà yìí? Tó tọ́ ni aṣẹ́wó ni wá, ṣùgbọ́n aṣẹ́wó tó ní class, as in olóṣó tó clean làwa. Kò ń ṣe bí ìwọ ìtọ́ yẹ pé ṣe lòun bàbá súlẹ̀ mọ́nú ilé. Idiot.
Let's dialogue.
Want to talk to me? Are you insane? You actually cheating on your husband. Wọ́n fẹ́ bẹ́ mi sọ̀rọ̀, orí ẹ̀ ò pé.
Ẹ mọ nǹkan tó fọ́ ni, a ti ṣetán kẹ́ tó dé. We are actually leaving. Excuse me.
Mi ò ráyè òṣì mi. Ó ṣì kó wájú mi kókó ṣì kó lójú ọ̀nà.
We are actually done here. A ti ṣetán kó tó dé. Whatever.
Wọ́n lè jàre, you are fucked.
Ẹ fẹ́ sìn wá. Ẹ padà.
Obi, ó dàbí ẹ̀kọ́ àwọn girls wọ́n wá set me up lọ́fẹ̀ẹ́ dálé wa rú ni o. Bí n ṣe kankan o, I did not touch them o. Iṣẹ́ ìṣù. Let's put all our past behind.
Kí ni result o bàbá hospital?
Dókítà sọ pé mo ti lóyún, ó dẹ̀ ti póṣù 2.
Ah, 2 months. Sorry, o mọ ipò mi nínú inú ìjọ gẹ́gẹ́ bí alàgbà. Ohun ìtìjú lágbà òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo rí pé ọ̀rọ̀ yìí kò ń sọ̀rọ̀ tí wọ́n lè bá mi gbọ́. Màá rọ̀ ẹ́ nítorí tí Ọlọ́run ọba kó jọ kó bá mi wọ́gbọ́n dá sí.
Inú mi dùn gan-an bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ sọ síwájú pé ẹni Ọlọ́run ni alàgbà. Torí pé ẹ jẹ́ ẹni Ọlọ́run yẹn gan-an ni mi ò ṣe ní lè yọ oyún inú mi yìí.
Tí ẹ̀rù òpó tí ìyàwó mi náà wà, ìyàwó mi wà nù oyún, jọ bá mi wọ́gbọ́n dá sí.
Mo sọ́ọ̀rì gan, mi ò rí ọgbọ́n tí máa dá sí ohun tó wà nínú mi, mi ò lè ṣẹ́ oyún. Mi ò wá para mi dànù, mi ò ní ti máa ṣẹ́.
Sórí, lóòótọ́ mo nífẹ̀ẹ́, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́, mi ò kọ nǹkan kí nǹkan tí ó máa ná mi. Bá mi wá ọgbọ́n dá sí kíni tí èrò ipò tí ìyàwó mi tí ó wà nínú ẹ̀.
Alàgbà àjọ, mo mọ̀ pé nítòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi, nítorí pé o jẹ́ ẹni Ọlọ́run gan-an ni mo ṣe ṣetán àti dẹ́ṣẹ̀. Mi ò lè pa ọmọ ọlọ́mọ, mi ò ní lè yọyún inú mi.
Mo sọ bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀, ìwọ ọmọkùnrin, mo sọ bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀.
Kò rí.
Ṣé ló ń ṣe, ṣé ló ń jẹ? Ó dẹ̀ pé ẹ ní pásítọ̀.
Sórí, kò rí bẹ́ẹ̀.
Kò rí báwo, kò rí báwo.
Kò.
Honey.
Queen Mama.
Báwo lẹ ṣe ní?
Ẹ̀yin rò pé ẹ lè bá yé àwọn èèyàn kan jẹ́. Kẹ́ wá ra Bible 40 leaves, kẹ́ kọrí sí church, kẹ́ bẹ̀rẹ̀ sí ń ṣe born again. No, it doesn't work like that. Èmi náà mo ń trace ìgbésí ayé yín ni. Mo wá ṣe follow up tó ní àpẹẹrẹ tẹ̀lé. Mo mọ̀ọ́mọ̀ ni. Mo mọ̀ pé ọkọ yín rèé. Ah ah. Ṣèbọn ní kẹ́yìn lọ fẹ́ ẹni Ọlọ́run ni kẹ́ lè róyún ní. Mo tún mọ̀ báyìí pé oyún inú yín ti pé oṣù 3. Mo ń fi tayọ̀tayọ̀ sọ fún yín pé èmi kò ti lóyún oṣù 2 fún ọkọ wa.
Ah.
Ẹ ní sùúrù, ẹ̀ tí ìgbọ́ ṣọ́kà. Alàgbà ìjọ pé kò máa darí àwọn èèyàn. Ó wá sọ̀rọ̀ ẹ̀dí olóṣù ọkùnrin. Wàá mú eléyìí wàá pò mọ́lẹ̀ pa. Wàá mú tọ̀hún wàá pò mọ́lẹ̀ pa. Anyway, èmi tẹ̀ ń wò yìí o, kò ń ṣe oore oyún nìkan lọ́lọ́run ṣe fún mi. Mo fi tayọ̀tayọ̀ sọ fún yín pé I am HIV positive. Léyìí tó dá mi lójú pé ẹni Ọlọ́run ó ti ní ń bẹ̀. Ní odindi alàgbà ìjọ tí Ọlọ́run fi iṣẹ́ gidi rán tó sọra ìdí olóṣù ọkùnrin pé ẹ̀yin gan máa ti ní á tó bóyá bíi 80%. Alàgbà ìjọ, jọ ta lẹni tó mọ́ láàrin wa báyìí? Ṣé ìwọ olórí ìjọ ni tí ò mọ̀ wọn ara ẹ̀? Àbí ẹ̀yin tẹ́ ti mú ayé àwọn kan tẹ́ ṣe kúmọkùmọ? Àbí èmi tí mo gbẹ̀yìn ọ̀rọ̀ ara mi sórí HIV? Ẹ jọ, ta ló lóṣó láàrin wa?
Ìyàwó mi.
Oh.
Ó ti pa mí, ó ti pa mí, ó ti pa mí sáyé.
Èé o.
Ó ti pa mí sáyé, ó ti pa mí sáyé, ìwọ ọkùnrin, ó ti pa sáyé. Tí o bá fi ọwọ́ ẹ̀kọ́ mi, tí o bá fi ọwọ́ ẹ̀kọ́ mi, ó ṣe títí o bá yé mi jẹ. Àṣẹ ṣe lẹ́ làbọ̀ wá bá. Oh my God. Ah, ibi tó bá mi dé, ibi tó bá mi dé ni ìwọ ọmọkùnrin. Ah, ibi tí mo bára mi dé rèé. Ah.
Ó ṣe nǹkan ẹ̀yin méjì nìkan, àjọ máa jókòó wá nǹkan ṣe sí ni.
Oh, Jehovah. Ah.
Ẹkún yóò ṣẹkún téèyàn kan máa dá sí. Ó jọ dé báwa mẹ́tẹ̀ẹ̀ta ni, àjọ máa jókòó, àjọ máa rò ó ní kí la máa ṣe sí. Ọ̀rọ̀ olóṣòrè.
Kò wá tán bí, kò wá tán bí, mo lè gòkè, mo lè sọ. Ikún tó ń jọ̀gẹ̀dẹ̀ tó ń rẹ̀dí, ìjímèrè tó ń gungi tí ó ṣọ́gi gùn. Kí ló wá gbẹ̀yìn kì í gbọ́ kì í gbà. Jayéjayé tó gbóhùn á jayé níbí bóyá wọn kì í jayé lọ́run. Kò wá tán bí, kò wá tán bí. Abetílẹ̀ koko bí àwọn erin, wọ́n bá ẹ sọ ò gbọ́. Ìpa ń para ẹ̀ olóhùn pànìyàn. Kò wá tán bí, kò wá tán bí, yegede yegede. Bàṣẹ jẹ́ òbí tí ń so lẹ́rùn o. Kò wá tán bí, ojú ẹ ti já, ojú ẹ ti já, ojú ẹ ti já. Oh. Kò wá tán bí, kò wá tán bí, mo lè gòkè, mo lè sọ. Ikún tó ń jọ̀gẹ̀dẹ̀ tó ń rẹ̀dí, ìjímèrè tó ń gungi tí ó ṣọ́gi gùn. Kí ló wá gbẹ̀yìn kì í gbọ́ kì í gbà. Jayéjayé tó gbóhùn á jayé níbí bóyá wọn kì í jayé lọ́run. Kò wá tán bí, kò wá tán bí. Abetílẹ̀ koko bí àwọn erin, wọ́n bá ẹ sọ ò gbọ́. Ìpa ń para ẹ̀ olóhùn pànìyàn. Kò wá tán bí, kò wá tán bí, yegede yegede. Bàṣẹ jẹ́ òbí tí ń so lẹ́rùn o. Kò wá tán bí, ojú ẹ ti já, ojú ẹ ti já, ojú ẹ ti já. Oh.